Kéré o, ẹ tún kú dédé wòye níbi tí ẹ ti ń láǹfààní láti máa wo ìkànnì yìí. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì pẹ̀lú èmi ọmọ yín tí ẹ nífẹ̀ẹ́, tèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn yín dáadáa, bàbá kéde yín náà tún ni o. Ẹ tún jẹ́ ká tún ṣe bẹ́ẹ̀ ká wò ó bó ti ń ṣe lọ lọ́tún lọ́sìn, torí Yorùbá bọ̀ wọ́n ní tí nǹkan tó bá ń rin nígbà yẹn lókè ò bá ti tàn, èyí tó ń kán gbàyà náà kò ní ṣe bẹ́ẹ̀, kò ní tàn. Ẹ tún jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká tún wò lóní pápápá. Mo ṣe bẹ́ẹ̀, mo tajú rí nǹkan pé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun máa kéde ìyẹn íńtánẹ́ẹ̀tì ọ̀fẹ́. Ìjà pàtẹ́wọ́ fún ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, káàrí wọn ọkùnrin. Bẹ́ẹ̀ ni wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun máa kéde íńtánẹ́ẹ̀tì ọ̀fẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, àwọn tó jẹ́ olùdókòwò, àwọn ìgbèríko ìgbèríko àti àwọn tí wọ́n jẹ́ aráàlú lápapọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àbẹ́rẹ́ pé gómìnà yìí ó ṣe bẹbẹ tó yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ní ẹni tí ó sọ ilé ìdí mímọ̀ òun ni kọmíṣánná fún ọ̀tọ̀ ìròyìn àti ìlanilọ́yẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Kọ́lápọ̀ Álímì, ló sọ pé ìgbésẹ̀ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun gbé òun ni láti fi ran àwọn akẹ́kọ̀ọ́ lọ́wọ́, bákan náà láti mú ìmúgbòòrò bá bí ètò ọrọ̀ ajé ṣe rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àti àwọn tó jẹ́ pé olùdókòwò, láti fọ ojú wọn mọ́ra pé ẹ máa bọ̀, ẹ máa bọ̀, pé ẹ ní íńtánẹ́ẹ̀tì ọ̀fẹ́ tẹ́ ẹ máa lò láti máa fi mọ bó ṣe ń lọ lórí ayélujára, láti fi ṣiṣẹ́ yín ni o, láti fi bá àwọn oníbàárà yín sọ̀rọ̀ ni o. Wọ́n ní òun ló sọ ilé ìmọ̀. Wọ́n ní ní àwọn agbègbè tí ìṣíkíní, ìyẹn íńtánẹ́ẹ̀tì ọ̀fẹ́ yìí tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti gbé sí, òun ní láti mọ̀ sí Ọ̀ṣun State Library. Wọ́n ní ẹ̀ tẹ́ bá débẹ̀ lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ rí íńtánẹ́ẹ̀tì ọ̀fẹ́ ńbẹ̀, yẹn Ìmọ́lẹ̀ WiFi wọ́n ṣe pè é nìyẹn, Ìmọ́lẹ̀ WiFi. Wọ́n ní Alpha Start Up, wọ́n ní free internet náà wọ́n ló wà ńbẹ̀. Wọ́n ní Ọ̀ṣun Mall, wọ́n ní ó wà ńbẹ̀. Wọ́n ní Salvation Army Middle School, bẹ́ẹ̀ ni wọ́n ló wà ńbẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà. Bákan náà wọ́n ní Òṣogbo Grammar School, ẹ rí íńtánẹ́ẹ̀tì ọ̀fẹ́ yìí, ẹ rí lò níbẹ̀ ẹ bá wà níbẹ̀, pàápàá jùlọ fún àwọn akẹ́kọ̀ọ́ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní ẹni tó jẹ́ olùgbaninímọ̀ràn sí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ìdàgbàsókè tẹkinọ́lọ́jì, yẹn ICT, ìyẹn Azeez Badmus, nígbà tí ó máa sọ̀rọ̀, ó ní ìṣíkìíní rẹ̀ rí yo, ìṣíkejì ó sì ń bọ̀, tó fi jẹ́ pé yóò kárí orígun mẹ́rẹ̀ẹ̀rin ìpínlẹ̀ Ọ̀ṣun, táwọn ọmọ Ọ̀ṣun sì máa ṣe kíni tí wọ́n máa ṣe yàtà ètò. Ó ní èyí jẹ́ lára ohun èròǹgbà kan tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ti ní ní èròǹgbà yẹn, gómìnà Adémọ́lá Adélékè, pé kò sẹ́ni kankan ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí kò ní rí ìgbáyé gbádùn mùdùmúdùn ìjọba ara wa. Tí wọ́n bá sì ní ká wò dáadáa, wọ́n ní à ń ra dátà lọ́tún, à ń ra dátà lọ́sìn, ohun tó ń gbélé ni lórí wọ́n ló kọjá kèrè mi. Ẹ̀yin aráalé, pàápàá jùlọ ẹ̀yin olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun, sẹ́yìn ti rí Ìmọ́lẹ̀ WiFi, ṣe ti rí connect? Ẹ jẹ́ á gbọ́ nínú comment section, ẹ jẹ́ á gbọ́, ẹ jẹ́ á gbọ́, ẹ jẹ́ á gbọ́. Ẹ̀ àásọ pé ní téèyàn bá ń ṣe dàkà bí máa wí káàrí fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ìgbésẹ̀ tí wọ́n gbé. Ẹ̀yin aráalé, ẹ jẹ́ á gbọ́ ìgbà yìí pé sẹ́yìn ti ń rí Ìmọ́lẹ̀ WiFi, ṣe ti ń rí lò, pàápàá jùlọ ẹ̀yin olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun. Kò tí ní jù báyìí lọ ní orí ìkànnì yìí títí ìgbà míì tèmi àti yín àti máa láǹfààní láti pàdé. Ilé àtayọ̀ kò lọ́nà lè kọ̀ọ̀kan wa ó dàbọ̀.